Àmọ́ àti lọ àti dé, ẹ wá jókòó kẹ́ farabalẹ̀ gbọ́n tá a mú wá. Ẹ máa pín ètò tòní, ẹ máa bá mi like kí wọ́n gbọ́ wa lákè gbọ́ wa olóko, káwọn tó wà lọ́gbọ́n àga náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mú bẹ̀. Ètò ọgbọ́n rẹ̀, ẹ̀já jọ kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ohun tá a mú wá fúnra wa lórí ètò tòní rè.
Get tag for their uniform. They no get tag for uniform. They no fit kill anybody for you. They wan kill? Ta ló fẹ́ pa mí báyìí? Àwọn tó yẹ pé dirty job ló ń ṣe kiri. No. Ó dà pé ti ya wèrè. I wan take the number of the motor. Ó dà pé ti mad. You no get no number. No number. Kidnapper làwọn eléyìí. Kidnapper ni wọ́n. Kò sí nọ́mbà mọ́tò wọn. No number for their motor. Their motor no get number o. Kidnapper làwọn eléyìí. Motor no get number. Which kind motor be this? Anybody can paint motor. They no get number na. Wọ́n ní number. Kidnapper làwọn eléyìí. Kidnapper ni wọ́n. Na kidnapper motor. They no get number. Why government motor no go get number? Kidnapper làwọn eléyìí. Olè ni wọ́n. Ẹ má jẹ́ kó lọ.
They cover their face.
Open your face, make we see una face. Wọ́n tún mask wa. Wọ́n tún mask wa. Wọ́n tún mask wa ní sá. Olè làwọn eléyìí náà. Kidnapper làwọn eléyìí. Ẹ lè lọ. Wetin una dey find? Motor wey una wan come catch no get number. Wọ́n tún mask wa bí.